Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Ọlọ́run tí ọpẹ́ yẹ.
Kábíyèsí.
Bàbá.
Láti January títí wọ December.
Ṣé Ọlọ́run.
Kí la fi sàn ju àwọn tí kú ti pa?
Bẹ́ẹ̀ni.
Ìrẹ ló fọ wọ̀wọ̀ wá bí oyin.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ló fi ìkẹ́ tọ́jú gbogbo wa.
Hallelujah, ògo ni fún Bàbá.
Hallelujah,
ògo ni fún Bàbá.
Máa fi jó mi.
Yìn Ọlọ́run wa láàyè yóò yìn ọ́ bó ti yẹ. Hallelujah, ògo.
Ọlọ́run tí ó dá wa sí.
Kábíyèsí.
A dájú àwọn tí ilẹ̀ ti gbé mi lọ.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run.
A pretty ju àwọn tí ikú ti pa lọ.
Yes, Lord.
Kò ń ṣe pé we are specially made ju àwọn tí wọ́n fò ṣánlẹ̀ kú lọ.
Oh yes, Lord. Ṣé Olúwa.
Grace has functioned in our life.
Thank you, Jesus.
Thank you, Lord.
You have specially selected us to be alive today.
Thank you, Lord.
Ọlọ́run tí ọpẹ́ yẹ, Ọlọ́run tí ògo yẹ.
Kábíyèsí.
Ọlọ́run tí ó ti wà káyé tó wà. Ọlọ́run tó wà gbà táyé wọ, Ọlọ́run tó máa bẹ ńgbà táyé ò ní sí mọ́.
Kábíyèsí.
Kábíyèsí Bàbá.
Kábíyèsí.
Ọlọ́run gbogbo àwọn ọlọ́run.
Ṣé o. Kábíyèsí.
Gods over all gods.
Oh yes, Lord.
Ọlọ́run tó ń jẹ́ èmi ni.
Kábíyèsí.
Àwa kò pé ààyè, ṣùgbọ́n dá wa sí.
Thank you, Lord.
This is beyond the fact that we are perfect.
Yes o.
This is not just because we are okay. This is not because we pay our tithes. No, it's not because we come to service or we actually mark our presence on new moon service.
Ẹ ṣé Olúwa. Thank you, Lord.
This is beyond all those ones.
Ẹ ṣé o, ṣé o. Thank you, Lord.
You just took your grace, oh God, to keep us alive.
Oh yes, Lord.
Thank you, Lord.
So kò sí nǹkan tá a fi sàn ju àwọn tí kú ti pa lọ.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run.
Ṣùgbọ́n orí ọ̀fẹ́ rẹ ṣáà ló dá wa dúró.
Ẹ ṣé Olúwa.
Orí ọ̀fẹ́ rẹ ló kà wá yẹ.
Thank you.
Orí ọ̀fẹ́ rẹ ló jẹ́ ká ṣe January.
Ẹ ṣé o.
Orí ọ̀fẹ́ rẹ náà ló tún jẹ́ ká ṣe ti December.
Ah, ẹ ṣé Olúwa.
The new moon service in a year is 12. Àwọn kan ṣe six, wọ́n ti lọ.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn kan ṣe three, wọn ò tiẹ̀ dúró ṣe four. Àwọn kan èdè láti ṣe four, wọ́n ti lọ. Àwọn kan ṣe 11, wọn ò dúró ṣe 12. But you, oh God, oh God, oh God, God of all universe, you kept us.
Thank you, Lord.
Not because we are good. Ìwà wa kan tún burú ju àwọn ẹlòmíì lọ tó ti lọ. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ rẹ ṣáà ló pa wá mọ́.
Ṣé o.
Ọlọ́run ìyanu, Ọlọ́run tí ògo yẹ, Ọlọ́run tó ń jẹ́ èmi ni. All I just want to say to you is thank you, Lord.
Thank you, Lord.
All I just want to say is thank you, O God.
Thank you, Lord.
I don't know any other word to say thank you, O God.
Thank you, Lord.
Because tí irun orí wa bá kún fún kìkì ayé, it's not suffice enough to thank you for everything you've been doing.
Ẹ ṣé o, bàbá, ẹ ṣé.
Father Lord, everything you've been doing is uncountable. Táwọn nǹkan tó ń ṣe tá a mọ̀ ni, àbáwọn nǹkan tó ti ṣe tí àti ẹ̀ rí, àbáwọn nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ táyọ̀ tí òye ò tiẹ̀ yé wa, àbáwọn ibi tó ti pa wá mọ́, àbáwọn oúnjẹ tá a ti jẹ tó yẹ kó gbòdì lára wa, àwọn ibi tó yẹ ká àwọn nǹkan àwọn tó ti tẹ̀ nǹkan mọ́ tán, àwọn tó ti fi nǹkan sílẹ̀ tá a ti tẹ̀ mọ́lẹ̀ tí ò tiẹ̀ gbòdì lára wa, àbí ibi tá a ti lọ tí ò yẹ ká lọ, àbí ibi tá a jókòó tó yẹ àwọn ibi tá a ti jókòó lé tí ò yẹ ká jókòó.
Kábíyèsí, ẹ ṣé o. Ẹ ṣé Olúwa, Ẹ ṣé o, ẹ ṣé o, Thank you, Jesus.
You, oh God, Oh God, you, oh
Ọlọ́run.
Yes, bẹ́ẹ̀ ni Olúwa.
God, has kept us.
Yes.
Oh Lord, you have kept us.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé o, bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni Ọlọ́run o.
Ó ní ìṣẹ́jú kan ló wà láàrin ìyè àti ìyè. Father Lord, àwọn kan máa ń dá wà lé, kò sí ẹni tó mọ̀ bí wọ́n ti kú àbí.
Jí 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 jí
Your love enough, your love enough, your love enough, enough.
Hallelujah.
Oh God, your love enough, your love enough has kept us all today. Your love is undiluted. Your love is undiluted. Oh God, Ọlọ́run tó ń jẹ́ èmi ni. Father, there's no one I could say just to say thank you. I just want to say thank you.
Thank you, Lord.
I just want to say thank 2016, oh God, láti January to December 4th.
Thank you, Lord. Thank you, Lord.
Today is December 2nd, you are the oh God. Father, Lord, Father, Lord, your love that has kept us has given me the confidence to say that you that have started a good work will perfect it.
Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord.
Amen.
Amen.
I know my God.
Ìwọ tó ti ṣọ́ wa dì sí, a máa rí two 2017.
Bẹ́ẹ̀ni. Àmín o
That's just a surety. Father, I just want to say thank you to I want to say thank you to you.
Thank you, Jesus.
Thank you,
I just want to say thank you.
Thank you.
Because you, oh God, you are God.
Yes, Lord.
Kò sọ́ba bí rẹ̀, Ọlọ́run.
Two intertwine.
Kò sọ́ba bí rẹ̀.
Kò sí Olódùmarè.
Látòrí olùṣọ́ títí dé ọmọ ẹ̀yìn.
Kò ṣe bàbá.
Látòrí ọmọ ọwọ́ àtọmọ ìrákò.
Bẹ́ẹ̀ni o.
Yes.
Látòrí àwọn akọrin títí àwọn ọkùnrin, àwọn obìnrin, àwọn ọ̀dọ́ tó wà nílé ìwé, àbáwá tá àti ẹ̀kí wá déédéé.
Kò ṣe Ọlọ́run. Hallelujah. Jesus.
You, oh God, has kept us.
Oh God. Yes.
Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù.
Kábíyèsí.
We just want to say thank you.
Ṣé Olúwa.
Hallelujah. Ògo ni fún bàbá. Àfijó yìn Ọlọ́run wa. Alààyè yóò yìn ọ́ bó ti yẹ.
Hallelujah. Ògo.
Thank you, O God.
Ṣé Ọlọ́run.
Because we know that at the end of 2017 again, we will be here to share.
Amen.
Ẹ ṣé Ọlọ́run.
Ṣé bàbá.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín sólódùmarè.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Ọlọ́run ṣọ̀fà yàn lógo ẹgbọ́ ọpẹ́ wa.
Ọlọ́run ṣọ̀fà. Àmín.
Ẹgbà àyìn wa lẹ́ẹ̀kan sí.
Àmín.
Dúpẹ́ pé jẹ́ ká rí oṣù 12.
Ṣé.
Láyọ̀ àtàlàáfíà.
Àwa dúpẹ́.
Olúwa àfẹ́ àìsàn ló gbà.
Ẹ ṣé o.
Olúwa àjọ ó yẹ jẹ́ ká rógun wàhálà, ẹ jẹ́ ká rógun ìdààmú.
Thank you, Lord.
Ọpẹ́ ọlá kò forúkọ mímọ́.
Hallelujah.
Ilé wa ò jóná, mọ́tò wa ò jóná.
Thank you, Lord. Ẹ ṣé o.
Olúwa ẹ gbọpẹ́ gbà Bí ikú ṣe ń pa lọ́tùn ń pa lósì, ò jẹ́ ká nípìn nínú rẹ̀.
Ṣé Ọlọ́run.
Ṣé o.
Kò jẹ́ káwọn ọmọ wa, àwọn ọkọ wa, àwọn aya wa, látòrí olùṣọ́ wa títí dé ọmọ ẹ̀yìn. Kò jẹ́ ká nípìn nínú gbọpẹ́ wa.
Ṣé.
Ṣé o.
Àmín.
Kò jẹ́ ká kọ lẹ́tà ọ̀fọ̀.
Ṣé.
Kò jẹ́ ká gba tìbànújẹ́.
Hallelujah.
Ẹ gbọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run aláàbò ní ẹ ṣe aláàbò yín lórí wa.
Ṣé Ọlọ́run.
Ẹ̀dá ààbò yín, ẹ jẹ́ ó dájú lórí orí kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ ó dájú lórí ọmọ. Ẹ jẹ́ kó dájú lórí ọkọ. Ẹ jẹ́ ó dájú lórí ìyàwó. Olúwa ẹ fààbò yín bò wá.
Àmín.
Àmín o Jésù.
Ògo láyé wa.
Àmín.
Olúwa ẹ ṣàánú fún Ọlọ́run.
Àmín Jésù.
Olúwa ẹ dúró tì wá.
Àmín.
Wọ́n gbà díẹ̀ tọ́dún yìí máa fi parí lórúkọ Jésù. Bàbá, ẹ má jà kábàámọ̀.
Àmín Jésù.
Kó bá tó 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 tóbi, ẹ má jò ṣẹlẹ̀ sí wa.
Àmín o Jésù. Àmín o Jésù.
2017 tá à ń wò lọ́kàn lórúkọ Jésù Kristi, ẹ jọ̀ọ́ dé bá wa láyọ̀.
Àmín.
Ọdún náà jọ̀ọ́ jẹ́ ọdún ayọ̀ fún wa.
Àmín.
Gbogbo ẹ̀dùn kan wa tá à ń tọrọ, tá à ń bẹ̀bẹ̀ fún lórúkọ Jésù, Olúwa wá ṣe fún wa.
Ṣe fún wa. Àmín.
Kẹ́ wa kẹ́ mú gbogbo ìlérí ayọ̀ wa ẹ mú ṣẹ.
Àmín.
Ṣe wá lógo àìdíbàjẹ́.
Àmín Olúwa.
Gbé yín ga Ọlọ́run.
Àmín.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Holy Michael.
Mímọ́.
Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn gbogbo.
Kábíyèsí.
Bàbá dáadáa.
Kábíyèsí.
Bàbá tó dára, tó dára, tó dára sí wa.
Ẹ ṣé Olúwa.
A dá gbogbo ògo padà fún ọ. A sọ wípé ògo ni forúkọ mímọ́ rẹ.
Hallelujah.
Àwa tí ó ṣe ní ènìyàn, erùpẹ̀ lásán tí yóò padà di erùpẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni Ọlọ́run.
A kó ẹnu wa pọ̀, a kóra wa pọ̀ síwájú Ọlọ́run ọba alààyè. A sọ wípé ògo ni forúkọ mímọ́.
Hallelujah.
Hallelujah.
Ọba tí a kò lè rọ̀ lóyè, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, Ọlọ́run Ọ̀ṣọ́fà, Ọlọ́run gbogbo àwọn ẹni àmì òróró rẹ̀ tí ń ké pè ọ́ tó sì ń dáhùn.
Ṣọ̀fà. Jésù Kristi.
Bàbá dáadáa, a sọ wípé ògo ni forúkọ mímọ́ rẹ̀.
Hallelujah.
Wọ́n ló ti ń ṣọ́ wa láti January.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run.
Bí wọ́n bá tilẹ̀ jẹ́ kìkì àwọn kò tó láti dúpẹ́ oore rẹ̀.
Jésù Kristi.
Nítorí pé oore rírí jẹ, oore rírí mu, oore rírí ná, oore rírí lò.
Ṣé o. À ń ṣe Jehovah.
Jọjọ.
Búburú ò ṣubú lù wá, àrùnkárùn ò súnmọ́ wa, òlòbó òró wa ò gbẹ, ìyẹ̀fun ò ṣófo, o kò jẹ́ ká ya wèrè,
Ẹ ṣé o, Olúwa. Thank you, Lord. Thank you, Jesus. Ẹ ṣé Olúwa.
O ṣé Olúwa.
o kò jẹ́ ká sọnù, o kò jẹ́ kí ara rẹ̀ rà,
O ṣé. Kábíyèsí.
Olúwa.
ò ń gbé wa ga nínú ara, ò ń gbé wa ga nínú ẹ̀mí.
Thank you, Lord. Thank you, Jesus.
Pọ̀ gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ìjọ yìí, a sọ wípé ògo ni forúkọ mímọ́.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run. Ẹ ṣé Ọlọ́run.
Hallelujah.
Hallelujah.
Ọlọ́run wa tí ò ń jẹ́ ká lè fọhùn, ká lè sọ̀rọ̀, ó máa ń jẹ́ ká lè gbọ́wọ̀, ó máa ń
Ẹ ṣé.
Kábíyèsí, ẹ ṣé o.
jẹ́ ká lè kọrin, ó máa ń jẹ́ ká lè yìn ọ́, ó ń jẹ́ ká lè máa tọ̀, ó ń jẹ́ ká lè máa yàgbẹ́, ó ń jẹ́ ká lè máa ṣe àwọn ohun kan.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Thank you, Lord. Ẹ ṣé o. Kábíyèsí, ẹ ṣé
Ọ̀rọ̀ ńlá.
Ọlọ́run adá gbogbo ògo padà sọ fún ọ, a sọ wípé ògo ni forúkọ.
Hallelujah. Hallelujah.
Omi ara wa
Ẹ ṣé Olúwa. Ah, kábíyèsí, ẹ ṣeun o, ẹ ṣé o, Olúwa, ẹ ṣé Olúwa.
Omi ara wa ń fọhùn gẹ́gẹ́ bí ènìyàn.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run kò ń ṣe wípé a mọ̀ ọ́ ṣe.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run, ẹni ẹ ṣé o.
Àánú la rí gbà. Ó ní àwọn tí ó yan ló pè.
Bẹ́ẹ̀ni o.
Àwọn tí ó pè ló sì ṣe lógo.
Thank you, Lord.
A dúpẹ́ torí pé ó ṣe wá lógo nínú ìjọ mímọ́ yìí.
A dúpẹ́ Olúwa.
A dúpẹ́, bàbá.
A dúpẹ́ torí pé kò jẹ́ ká sin òrìṣà.
A dúpẹ́.
Torí pé àwọn kan lákàn lé ọ̀, wọ́n á kàn sọ fún ọ wípé o ṣe jẹ́ ká lọ bá bàbá kan, wọ́n á sì lọ, wọ́n á sì sọnù, wọn kò dẹ̀ ní padà. A dúpẹ́ torí pé kò jẹ́ kí tiwa kó rí bẹ́ẹ̀. A dúpẹ́ torí pé kò jẹ́ ká identify wípé àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, wọ́n gbẹ́kẹ̀lé ẹṣin.
Asán, asán, Hallelujah.
Àmọ́ àwọn arántí orúkọ rẹ. Olúwa, ògo ní forúkọ mímọ́ rẹ.
Hallelujah.
Ìwọ ni o.
Bẹ́ẹ̀ni Ọlọ́run.
Ìwọ ni.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni.
Bẹ́ẹ̀ni o.
Bàbá dáadáa.
Kábíyèsí.
Ṣe wọn Ọlọ́run.
A dúpẹ́.
Àwa béèrè fún agbára ẹ̀mí mímọ́ rẹ.
Bẹ́ẹ̀ni Ọlọ́run sọ̀kalẹ̀ sínú.
Ó fún Sọ́ọ̀lù, ó fi Sọ́ọ̀lù jọba.
Bẹ́ẹ̀ni.
Ó sì di ó bẹ̀rẹ̀ sí bókú sọ̀rọ̀ ìgbà tó yá. Ọlọ́run ọba, má jẹ́ ká dẹ abókù sọ̀rọ̀.
Àmín o Jésù.
Ẹ̀mí mímọ́ tí ń kọ́ni, tí ń tọ́ni, tí ń jẹ́ kí ènìyàn kó rin àrìnyè lórí ilẹ̀ ayé.
Bẹ́ẹ̀ni o, lórúkọ Jésù.
Ẹ̀mí mímọ́ yìí, Olúwa jẹ́ kó bà lé wa.
Àmín.
Jésù.
Jésù Kristi ọmọ Ọlọ́run.
Kábíyèsí.
Ẹ̀mí mímọ́ yìí bà lé àwọn ará Pentikọ́sì.
Bẹ́ẹ̀ni Ọlọ́run.
Ẹ̀mí mímọ́ yìí ló yí Sọ́ọ̀lù padà tó sọ di Pọ́ọ̀lù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí tí ń gbéni, tí ń sọni di ààyè.
Bẹ́ẹ̀ni Ọlọ́run.
Ẹ̀mí tí ń fọni mọ́. Ẹ̀mí tí ń bá ní ṣiṣẹ́, tí ń jẹ́ kí ènìyàn kó mọ ibi tó yẹ kó lọ àti ibi tí kò yẹ kó lọ. Ẹ̀mí tí ń jẹ́ kí ènìyàn kó identify olóore. Ẹ̀mí tí ń jẹ́ kí ènìyàn kó sọ̀rọ̀ nígbà tó yẹ kó sọ̀rọ̀. Ẹ̀mí tí ń jẹ́ kí ènìyàn kó má sọ̀rọ̀ nígbà tí kò yẹ kó sọ̀rọ̀. Ẹ̀mí tí ń jẹ́ kí ènìyàn kó identify when it is time to move.
Yes.
Father, the Spirit of God that gives wisdom, that gives knowledge, that gives understanding.
Yes, Lord. Yes, Lord.
Father Lord, we decree that that spirit,
Yes, Lord.
Declaration.
let it descend on us in Jesus' name.
Amen.
Nítorí agbára ìgbéga rẹ lóní, agbára ìdáláre rẹ lóní, agbára ìtọ̀támọ́lẹ̀ rẹ lóní. Ó ní Àpólò gbìn, Pọ́ọ̀lù bomi rin, tó máa sì ní sí Ọlọ́run wọn ṣe lásán.
Asán ìmọ́lẹ̀ mọ́ fún.
Ó ní kò ṣe nípa ipá àbí nípa agbára bí kò ṣe nípa ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wa, ẹlẹ́dàá wa, olú ìjọ mímọ́, Ọlọ́run ọ̀ṣọ́fà, ọba tó mọ wá, tó mọ̀ wá, a béèrè fún ẹ̀mí láti jẹ ẹrẹ àrìnyè, láti lè ilẹ̀ tí a wà yìí, ilẹ̀ ìwọ ni Ọlọ́run, nítorí pé ìwọ ló dá gbogbo ayé, ìwọ sì ló dá wọn àti ẹ̀kún rẹ̀.
Kábíyèsí. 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 Ní orúkọ Bẹ́ẹ̀ni. Yes.
Jésù Kristu ọmọ Ọlọ́run, ẹ̀mí tá a ó fi máa gbé ìgbé ayé tó dára, tí a ò fi ní gbé ìgbé ayé tó bàjẹ́. Nebukadnessari ó bẹ́ bọra, ó gbéraga níwájú rẹ̀, níwájú ìwọ Ọlọ́run, ó sì di ẹni tí ń bá ẹranko jẹun, ó sọ di animal. Ọlọ́run, ẹ̀mí kan ló bà lé irú àwọn ẹ̀mí rádaràda yìí, ẹ̀mí má jẹ́ kó bà lé wọn Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ̀mí tí ń jẹ́ kí ènìyàn kó máa gbéraga, ẹ̀mí tí ń jẹ́ kí ènìyàn kó kàn ṣáà máa wí ṣá, ẹ̀mí tí ń jẹ́ kí ènìyàn kó ṣàkó máa flaunt nǹkan tí ò yẹ kó flaunt, ẹ̀mí tí ń panirun, ní orúkọ Jésù, irú ẹ̀mí Olúwa bá wíwó.
Àmín Jésù.
Ẹ̀mí tí jẹ́ kí ìjọ Ọlọ́run kó tẹ̀síwájú, ẹ̀mí tí lè jẹ́ kí àwọn àgùntàn rere kó wọ inú ìjọ rẹ, ẹ̀mí mímọ́ tí jẹ́ kí àwọn wòlíì fọhùn bí wòlíì, nítorí wípé nínú ìwé mímọ́, ẹ̀mí mímọ́ ó sọ wípé ìwọ yóò gbé àwọn wòlíì kan sí wọ̀, wọ́n ó sì máa sọ àsọtẹ́lẹ̀, wọ́n ó sì máa wí, á sì máa ṣẹ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn kan tún máa máa sọ, wọn kò tún ní lè sọ bí o ṣe ń sọ. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ tí ń bá ní sọ̀rọ̀ nígbà tó yẹ kéèyàn kó sọ, ẹ̀mí mímọ́ yìí jẹ́ kó bà lé wa.
Àmín Jésù.
Ọlọ́run mẹ́ta lọ́kan, ẹ̀mí mímọ́ jẹ́ kó bà lé wa.
Kábíyèsí. Àmín Jésù.
Bàbá dáadáa,
Kábíyèsí.
Olúwa.
agbéra wa síwájú rẹ, tẹ̀síwájú nínú gbogbo ohun. Father Lord, because of your mercy, because of your favour, because of your grace, nítorí pé Dáfídì á yìn ọ́, á ti dúpẹ́ lọ́wọ́ rẹ láti fi gba gbogbo, nítorí pé a mọ̀ pé wọ́n ló lè ṣe é.
Oh yes. Bẹ́ẹ̀ni.
A sì mọ̀ wípé ìwọ nìkan lọ bá wa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tí a nílò láti lè máa tẹ̀síwájú nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ara, nínú ríkèríkè ara, nínú ọpọlọ, nínú ara ni, nínú ilé ni, láàrin ọkọ ni, nínú ìyàwó ni, láàrin ọmọ ni, tí ìtẹ̀síwájú máa fi dé bá wa nínú gbogbo ohun tí a ní, ohun tó ń mí àti ohun tí kò mí. Jésù Kristu ọmọ Ọlọ́run, Olúwa jẹ́ kó bà lé wa.
Àmín Jésù.
Bàbá dáadáa, ó gbé tálákà dìde láti jókòó pẹ̀lú àwọn aládé, àwọn aládé ènìyàn. Ó ní a ó fún yín lórúkọ tuntun.
Àmín Jésù.
Ó ní a ó yí ilẹ̀ yín padà.
Àmín Jésù.
Ó ní a kì yóò pè lẹ́yìn ní ahoro.
Àmín Jésù.
Jésù Kristu ọmọ Ọlọ́run, ó sọ fún obìnrin ọmọ náà, ó ní tàlítà kúmi. Ó sì dìde. Ọba tí ó fi ọwọ́ agbára yí, tó fi ọwọ́ agbára gbé ọmọ náà dìde, tó fi gbé Lazarus dìde, Lazarus tó ti di òkú, ó sì ní kí ìyè kó wọnú rẹ̀. Gbogbo ohun tó ti dòkú nínú ayé wa, nínú ayé àwọn ìyá wa, nínú ayé bàbá wa, nínú ayé olùṣọ́àgùtàn, nínú ayé ìjọ Ọlọ́run tí kò fọhùn, ìyè. Jésù Kristi, ìwọ ní ìyè. You are life. You are the resurrection and life. You said in your word that our covenant with God rests upon the solid rock.
Yes.
Was ratified by the precious blood of Jesus Christ that speak better things than the blood of Abel.
Oh, yes.
Amen.
Father Lord, by that precious blood of Jesus Christ, we command life into our life in Jesus' name. Everything that has stagnant, that is not moving forward, wọ́n wá ní ó normal, wọ́n ló normal ṣá. Àwọn èpè, ègún ìdílé, àwọn ohun tí kò jẹ́ kí a máa, tí kò jẹ́ kí èèyàn kó jọlá ọ̀rọ̀ Ọlọ́run, ní orúkọ Jésù, àwọn ẹ̀ṣẹ̀ tí a kò tilẹ̀ mọ̀, nítorí wọ́n yóò bẹ̀ṣẹ̀ bàbá wò láti ìran díran, nítorí tí ẹ̀jẹ̀ Jésù Kristi Názárẹ́tì, ẹ̀jẹ̀ Jésù máa parun, máa parun, máa parun.
Àmín. Àmín. Àmín.
Láti sí lọ, God, you are ever advancing.
Yes, Amen.
You are ever advancing. You are ever advancing.
Yes, Lord.
Nítorí pé wọ́n máa ń advance. Nítorí náà làwa ọmọ rẹ̀ ṣe wá síwájú rẹ̀.
Bẹ́ẹ̀ni, Olúwa. Bẹ́ẹ̀ni, Ọlọ́run,
A wá fún ẹ̀sìn ìbẹ̀rẹ̀ oṣù tuntun tí ó parí nínú ọdún yìí. Because you are ever advancing. A sì wọ 2017 náà yọ̀. Gbogbo bí a ṣe wọ 2007 láti sísí lọ, ìgbéga la máa fi máa wọ̀.
Àmín.
Oríire la fi máa wọ̀.
Àmín.
Ìbùkún la fi máa wọ̀.
Àmín.
Ó sọ fún Abraham, ó ní kó wojú òkè.
Bẹ́ẹ̀ni,
Ó ní ṣó lè ka ìràwọ̀? Ó lóun ò lè kà tán. Ó ní bí irú ọmọ rẹ̀ ṣé ò ṣe rí yẹn. Gbogbo ilé wa, gbogbo ọ̀nà wa, gbogbo ibi tí a bá dé, gbogbo bí Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ, jẹ́ kí ìgbéga rẹ, jẹ́ kí ọlá ńlá rẹ, jẹ́ kó pọ̀ jọjọ fún wa. Olúwa, jẹ́ kó pọ̀ jọjọ fún wa. Olúwa, jẹ́ kó pọ̀ jọjọ fún wa. Jẹ́ ká kórè kó délé. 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 Ìyè máa wọnú ayé wa lọ. Ìyè máa wọnú ayé wa lọ. Gbogbo aláìsàn, nípa iná Jésù, jẹ́ kó máa gbà láradá. Ló parí lórí àgbélébùú. Gbogbo ẹ, gbogbo wàhálà, ìdààmú olóparí. Ọlọ́run tún gbẹ́kẹ̀lé Olúwa, wọn yóò dàbí òkè Síónì tí a kò ṣí nípò, ṣùgbọ́n tí wọ́n ti dúró títí láláì. Olúwa, ayọ̀ làwọn máa gbọ́ nínú àgọ́ wọn lódodo. Jésù Kristu ọmọ Ọlọ́run, láti sísìn lọ nínú ilé wa, nínú ilé wa, nínú ìjọ Ọlọ́run, ayọ̀ jẹ́ ká máa gbọ́ náà. Ayọ̀ jẹ́ ká máa gbọ́ náà àgọ́ wa. Wọn ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wa. Bàbá wa ní gbogbo ẹnikẹ́ni tó sọ wípé a ò ní ṣe rere lórí ilẹ̀ ayé yìí, àbí tó ń búramúramù, tó kàn ń lara wa ṣá, lórúkọ Jésù Kristi ti Názárẹ́tì, ìwọ kúkú ló ní wọ́n, ìwọ ló mọ̀ wọ́n. Ọlọ́run wa, ẹlẹ́dàá wa, Olúwa, bá wa gbéṣẹ́ lálé wọn lọ́wọ́.
Àmín Jésù.
Bá wa gbéṣẹ́ lálé wọn lọ́wọ́.
Àmín.
Ọlọ́run ṣọ̀fà, bá wa gbéṣẹ́ lálé wọn lọ́wọ́.
Àmín.
Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run.
Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run.
Yes, Lord.
Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà.
Kábíyèsí.
Lẹ́yìn rẹ̀ kò sì sí ohunkóhun.
Kò sí, Olúwa.
Ọ̀rọ̀ ló fi dáhùn gbogbo. A ti sọ àṣẹ ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú ìrẹ̀wọ̀ Ọlọ́run.
Yes, Lord. Bẹ́ẹ̀ni. Yes, Lord.
A ti sọ àṣẹ ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
Kábíyèsí. Kábíyèsí.
A ti sọ àṣẹ ọ̀rọ̀ náà nínú ilẹ̀ mímọ́ rẹ tí ó fún bàbá wa olùṣọ́ àgùntàn yìí láti máa darí àgbo yìí.
Bẹ́ẹ̀ni.
A ti sọ ọ̀rọ̀ náà láti lè tẹ̀síwájú ní gbogbo ohun. Kò ń ṣe nípa mímọ̀ wa o, kò ń ṣe bóyá a fi ń gbéraga níwájú rẹ o, a ò tó bẹ́ẹ̀, ṣùgbọ́n nípa agbára tí oore ọ̀fẹ́ Ọlọ́run tó fi fún ẹ̀dá ènìyàn, tó fi ń fún ènìyàn ní ọgbọ́n, tó fi ń fún ènìyàn ní ìmọ̀, tó fi ń fún ènìyàn ní òye, tó fi ń jẹ́ kí ènìyàn kó tẹ̀síwájú ní ohun gbogbo. A béèrè fún double, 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 double anointing. We ask for double, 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 double things. We ask for double, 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 double things in our work. Olúwa, bẹ̀rẹ̀ sí fi ń fún wa.
Àmín.
This Christmas comes with packages.
Amen.
Gift, gift. Olúwa, bẹ̀rẹ̀ sí fi ń fún wa.
Àmín.
Ẹ̀bùn máa fi fún wa.
Àmín.
Ẹ̀bùn máa fi fún wa.
Àmín.
Ẹ̀bùn ìgbéyàwó, ẹ̀bùn ilé, ẹ̀bùn mọ́tò, ẹ̀bùn ohun ayọ̀.
Àmín.
Olúwa, bẹ̀rẹ̀ sí fi fún wa.
Àmín.
Ó ṣeun Ọlọ́run. Gbogbo àti a bá ń ké pé Olóò dá wa lóhùn. Ó ṣeun Ọlọ́run. Gbogbo àti a bá ń ké pé Olóò dá wa lóhùn. Ó ṣeun Ọlọ́run. Gbogbo àti a bá ń ké pé Olóò dá wa lóhùn.
Hallelujah.
Ògo ní forúkọ mímọ́ rẹ̀.
Ṣé o Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Alágbára láyé àti lọ́run.
Kábíyèsí.
Kìkì ìmọ́lẹ̀, kìkì ògo.
Kábíyèsí.
Ọba mímọ́ nínú ọ̀run.
Kábíyèsí.
Adúpẹ́, yìn lógo.
Adúpẹ́.
Gbogbo oore tẹ́ ẹ ṣe fún wa.
Adúpẹ́.
Láti bẹ̀rẹ̀ ọdún yìí títí dé wákàtí.
Adúpẹ́.
Àmímọ́, ẹ ṣé o.
Adúpẹ́.
Adúpẹ́ rírí jẹ, adúpẹ́ rírí mu.
Adúpẹ́.
Ẹ jẹ́ atọrọ jẹ, ẹ jẹ́ atọrọ mu.
Adúpẹ́.
Ẹ daṣọ àṣírí bò wá.
Adúpẹ́.
Ẹ pa wá mọ́ kò ní ewu gbogbo.
Adúpẹ́.
Ògo ní forúkọ mímọ́.
Hallelujah.
Àwa yóò máa yìn ọ́ títí ayé.
Bẹ́ẹ̀.
Àwa yóò máa gbé ọ ga.
Nígbà gbogbo.
Nítorí ẹ̀yin ní ọba nínú ayé wa.
Yes.
A dúpẹ́ lórí ìjọ yìí tó pèsè rẹ̀ fún wa láti lè wá máa yìn ọ́ lógo.
O ṣé Olúwa. O ṣé Ọlọ́run.
Tó lójú àdúrà tì wá.
O ṣé.
Olúwa, ẹ ṣeun o.
Hallelujah.
Fún ogun tí ẹ̀ ń ṣẹ́ àti èyí tí ẹ tún máa ṣẹ́.
Adúpẹ́. Adúpẹ́.
Olúwa, ẹ ṣé o.
Olúwa.
Lórí gbogbo àwọn tó yí wa ká. Ẹ̀mí mọ́, ẹ ṣeun.
Adúpẹ́.
Kábíyèsí, ẹ ṣeun.
O ṣé, Olúwa.
A dúpẹ́ fún àlàáfíà, fún ẹ̀mí alààyè.
Àmín.
Bẹ́ẹ̀ni.
Olúwa, ẹ ṣeun o.
Ṣé
Fún àwọn aláìsàn tí ẹ̀ ń wò wọ́n sàn.
O ṣé, Olúwa.
Ẹ̀mí mọ́, ẹ ṣeun o. Ẹ jẹ́wọ́ agbára yín nínú ayé wọn.
Àmín.
Àwa yóò máa yìn ọ́ Ọlọ́run.
Olúwa o.
Àwa yóò máa gbé ọ ga.
Jésù.
A dúpẹ́ lórí ilẹ̀ ìlú tá a wà yìí.
A dúpẹ́.
Olúwa, ẹ ṣé o.
A dúpẹ́.
Ẹ̀mí mọ́, ẹ ṣeun o.
A dúpẹ́.
A tún dúpẹ́ lórí ìlú tí gbogbo wa ti wá.
Ẹ ṣé.
Olúwa, ẹ ṣeun o.
A dúpẹ́ o.
Ẹ jẹ́ a gba lẹ́tà ọ̀fọ̀ o lórí àwọn tó wà ní Nàìjíríà.
A dúpẹ́. Ẹ ṣé o.
Olúwa, ẹ ṣeun o.
A dúpẹ́.
Tẹ́ ẹ jẹ́ kógun kó dá sílẹ̀ nílùú náà. Olúwa, ẹ ṣeun o.
Ah.
Ẹ tún jẹ́ kí wọ́n mọ Ọlọ́run. Olúwa, ẹ ṣeun o.
A dúpẹ́.
Ẹ sì jẹ́ kán pe Jésù Kristi. Ọlọ́run, ẹ ṣeun o. Kábíyèsí, ẹ ṣeun o. Fún ìmọ́lẹ̀ tẹ́ tàn sínú ayé oníkọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun o. Tẹ́ ẹ̀ débi àárọ̀ pa wá, ẹ̀ débi ọ̀sán pa wá, ẹ̀ débi alẹ́ pa wá, ẹ̀ jẹ́ káyé gbóúnjẹ fún wa jẹ lóru. Olúwa, ẹ ṣeun o. Ẹ jẹ́wọ́ agbára, ẹ tàn ìmọ́lẹ̀ yín sínú ayé wa, lórí àwọn ọmọ wa, lórí ìdílé wa.
Thank you.
Olúwa, ẹ ṣeun o.
Thank you, Lord.
A dúpẹ́ lórí àwọn ọmọ wọ̀nyí, wọ́n ń graduate, wọ́n ń ṣoríire, ó ń ṣe ìbùkún ńlá fún wọn. Ọlọ́run, ẹ ṣeun o. Kábíyèsí, ògo ní forúkọ mímọ́ rẹ.
Hallelujah.
Ògo ní forúkọ mímọ́ rẹ.
Hallelujah.
Ògo ní forúkọ mímọ́ rẹ.
Hallelujah.
Nínú ìjọ yìí, a dúpẹ́ níbi táwọn ọmọ yìí kàwé kàwé lọ. A dúpẹ́ níbi tí wọ́n ń kàwé dé. Olúwa, ẹ máa ṣeun o. Tẹ́ ẹ̀ jẹ́ kán yí lórí. Olúwa, ẹ ṣeun o. Tẹ́ ẹ̀ jẹ́ kán kàkà jáàmù. Tẹ́ ẹ̀ jẹ́ kán wàwà jáàmù. Tẹ́ ẹ̀ jẹ́ kẹgbẹ́ ayé kán wọnú ẹgbẹ́ ayé lọ. Ọlọ́run, ẹ ṣeun o. Tẹ́ ẹ̀ jẹ́ kí ìmísí òkùnkùn kó jọba lórí àwọn ọmọ wọ̀nyí. Olúwa, ẹ máa ṣeun o. Tẹ́ ẹ̀ jẹ́ kó rí wọn kó gbà bọ̀dẹ̀. Ẹ jẹ́ kí irun burúkú kó wù lórí wọn. Ọlọ́run, ẹ ṣeun o. Ẹ jẹ́ kó gbọ́ràn sí wa lẹ́nu. Olúwa, ẹ ṣeun o. Ẹ pèsè ohun tá a máa fi bọ́ wọn. Ọlọ́run, ẹ ṣeun o. Ẹ ṣe wá ní ìyá àyà, ẹ ṣe wá ní bàbá àyà, ẹ ṣe wá lẹ́gbọ́n ìyà, ẹ daṣọ àṣírí bò wá, ẹ ṣe wá lábúrò òṣì. Ẹ̀mí mọ́, ẹ ṣé o. Kábíyèsí, ẹ ṣeun o. Ẹ tàn mọ́lẹ̀ sórí àwọn ọmọ wọ̀nyí fún wa. Olúwa máa ṣeun o. Ẹ jẹ́ kán rìn sọ́jọ́ tẹ́bi ń pọ̀nà. Olúwa, ẹ ṣeun o. Ẹ̀jẹ̀ ayé ò ṣàn lórí wọn. Ẹ̀jẹ̀ Jésù Kristi ń bẹ láyé wọn. Olúwa, ẹ ṣeun o. Jèhófà, ẹ ṣé o. Ọlọ́run, ẹ ṣé o. Kábíyèsí, ògo ní forúkọ mímọ́ rẹ. Ẹ jẹ́ kí wọ́n gún yàn, ẹ jẹ́ kán gún wọn. Ọlọ́run, ẹ ṣeun o. Gbogbo ìmọ̀ Sàtánì kò ṣẹ lórí àwọn ọmọ wọ̀nyí. Wọ́n rìn lójoojúmọ́, wọn kò gun Ọlọ́run, wọn kò wàhálà Ọlọ́run, wọn kò street bullet Ọlọ́run. Kábíyèsí, ògo ní forúkọ mímọ́ rẹ. Wọn ò gbá mọ́tò èèyàn, wọn ò gbá tiwọn. Ọlọ́run, ó fi ẹ̀mí mọ́ rẹ sínú ayé wọn. Ẹ jẹ́ ká máa gbé wọn dùgbàdùgbà kiri lórí àwọn ọmọ wọ̀nyí. Olúwa, ẹ máa ṣe o. Ẹ jọ̀ọ́ dùbúlẹ̀ àìsàn ká tiwa ò jẹ́ pé ká máa lọ sílé ìwòsàn torí wọn. Ọlọ́run, ó máa ṣe o. Ìwọ ni ọba olùwòsàn wa, ìwọ la agbanilágbàtàn lórí àwọn ọmọ wọ̀nyí. Kábíyèsí, gbọ́ ọpẹ́ wa ní orúkọ Jésù. Ìtòwákùtà máa lò ní ọdún yìí, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ ní orúkọ Jésù, kó bá mi fi bò wọ́n, Ọlọ́run, bá mi dáàbò bò wọ́n. Ọlọ́run, má jẹ́ rìn lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà ní orúkọ Jésù. Olúwa, ayé má jẹ́ ó pè wọ́n pa ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayé má jẹ́ ó pè wọ́n pa lójú oorun ní agbára ẹ̀jẹ̀ Jésù. Wọn ò ní wọ wọ́n láṣọ ẹ̀jẹ̀ lójú oorun ní orúkọ Jésù. Wọn ò ní wọ wọ́n láṣọ dúdú lójú oorun ní orúkọ Jésù. Aṣọ ayé wọn ò ní gbé wọ àwọn ọmọ wọ̀nyí ní orúkọ Jésù. Ìmọ́lẹ̀ tó fi sínú ayé wọn, má jẹ́ ó dòkùnkùn, Ọlọ́run, ní orúkọ Jésù. Aṣọ funfun gbòòlà tó lọ tó fi tó dá wọn sí, tó wọ̀ wọ́n ní aṣọ sùtánà, Aṣọ ògo rẹ ní orúkọ Jésù, ayé ò ní yí padà sí búburú ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ọba ìmísí, Ọlọ́run ọba ìyè, ní orúkọ Jésù, bá mi gbé ọwọ́ lé wọn lórí níbi kí táwọn ọmọ wọ̀nyí bá wà tí wọ́n bá dùbúlẹ̀ sí. Olúwa, bá mi gbàdúrà fún wọn. Olúwa, jọ̀ọ́ ráàánú gbà ní orúkọ Jésù. Gbogbo ibikíbi táwọn ọmọ ìbá lọ, Olúwa, jọ̀ọ́ ráàánú gbà. Ojú rere àánú rẹ jẹ́ ó máa tẹ̀lé wọn ní orúkọ Jésù. Àmì Ọlọ́run, àmì ti Jésù Kristi, ó yá, máa sà sínú ayé wọn. Olúwa, sà sínú ayé wọn, kí oṣó rí wọn kó sá, kí àjẹ́ rí wọn kó wárìrì ní orúkọ Jésù. Gbogbo ogun ayé kó wárìrì nínú ayé àwọn ọmọ wọn ní orúkọ Jésù. Ilẹ̀, mo ní ó lanu kó gbé ikú mì níwájú wọn. Ilẹ̀, mo ní ó lanu, mo ní kó gbé àìsàn mì níwájú wọn ní orúkọ Jésù. A kò ní gbé wọn sí ní agbára ẹ̀jẹ̀ Jésù. A kò ní rí ibi ìbòjì ọmọ wa ní agbára ẹ̀jẹ̀ Jésù. A kò ní gbé ọmọ kankan sí ní orúkọ Jésù. Celestial pé lọ́wọ́ níwájú rẹ lápapọ̀, Ọlọ́run, ní orúkọ Jésù. Gbogbo àwọn èwe, ìyá èwe, ní orúkọ Jésù, gbogbo àwọn èwe ìjọ yìí tí wọ́n ń gbàdúrà fún ní orúkọ Jésù, má jẹ́ kí àdúrà má jẹ́ ó ṣe tiwọn tí Ọlọ́run ní orúkọ Jésù. Gbogbo àwọn ìyá èwe Celestial lápapọ̀, Olúwa, bá mi gbàdúrà fún wọn. Èyí tó ń wojú ọmọ ni, Olúwa, bá mi pèsè. Ẹ̀mí ọ̀run, bá mi pèsè. Ọlẹ̀ inú wọn ní orúkọ Jésù, ó yá kó máa ṣí fún ọmọ ní orúkọ Jésù. Ó yá kó máa ṣí fún ìbùkún ní orúkọ Jésù. Gbogbo àìsàn, gbogbo ìdí ayé, mo ní mo sún níná ní orúkọ Jésù. Iná ọ̀run o, fire of the Lord, I want you to burn all the ashes of the evil spirit. I want you to burn it into ashes in the mighty name of Jesus.
Amen.
Gbogbo okùn tí ayé lè sọ fáwọn fi so ilé ayé wọn ni tí wọn kò ní fi rọ́mọ bí ní orúkọ Jésù, ẹ̀mí ọ̀run, ó yá, máa já. Bó ṣe ń já, máa sún níná. Ó yá, sọ di powder, sọ di ashes ní orúkọ Jésù. Ọlọ́run ọba ìmísí, wọ́n fi padlock sómi ní orúkọ Jésù. Ó yá, máa ṣí. Ẹ̀mí ọ̀run, ṣí pẹ̀lú agbára mímọ́ rẹ. Ó yá, máa ṣí gbogbo àwọn tí wọn kò rọ́mọ bí. Olúwa, ní orúkọ Jésù, ẹ̀mí ọ̀run o tó ti ara àwọn tá a wọlé jáde, Olúwa, gbé ọwọ́ lé wọn. Olúwa, gbé ọwọ́ lé wọn níbikíbi tó bá wà, Ọlọ́run, ní orúkọ Jésù. Ó ní gbogbo ibi lójú rẹ dé ní agbára ẹ̀jẹ̀ Jésù. A pè ọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí, ó yá, máa gbé ọwọ́ lé wọn. Olúwa, ṣe ìyanu. Olúwa, ṣe ìyanu. Olúwa, ṣí wọn nínú. Ẹ̀mí ọ̀run, ṣí wọn nínú ní orúkọ Jésù. Olúwa wá pè wọ́n lórúkọ tuntun ní orúkọ Jésù. Olúwa, mo ní kó ṣe ohun tuntun, mo ní kó ṣe ohun tuntun nínú àwọn wọ̀nyí ní orúkọ Jésù. Olè ọmọ, ó yẹ kó máa sọnù wọn. Olè ọmọ, Olúwa, kó máa sọnù wọn. À ń gbàdúrà ní orúkọ Jésù lórí àwọn wọ̀nyí. Àdúrà wa má ṣe jẹ́ kó jẹ́ bí ajá lórí wọn ní orúkọ Jésù. Jẹ́ kí àdúrà kó gbà. Ẹ̀mí ọ̀run, jẹ́ kí àdúrà kó gbà ní orúkọ Jésù. Gbogbo ẹ̀dákẹ́dá, ó jẹ́ ọkùnrin ni, ó jẹ́ obìnrin ni, tó gbàdúrà ibi lórí wọn pé wọn kò ní láyọ̀, Olúwa o, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ó yá, dá wọn lẹ́jọ́. Tó bá jẹ́ pé obìnrin ló bí wọn ni, ní orúkọ Jésù, tó ń sọ pé àwọn wọ̀nyí wọn kò ní rí ọmọ bí ní ayé wọn, ní orúkọ Jésù, ó yá, Olú ọ̀run o, Jehovah Jireh, Jehovah Nissi, Michael mímọ́, ajagunṣẹ́gun òde ọ̀run, wọ́n ní kò ṣẹ́gun fáwọn wọ̀nyí. Olúwa, ṣẹ́gun fún wọn ní orúkọ Jésù. Ìwọ ni ìwọ lọba tó dá Gabriel, Michael tó give you good news ní orúkọ Jésù. Mo fẹ́ kó gba lẹ́tà ayọ̀, mo fẹ́ kó gba lẹ́tà ayọ̀. Àwọn ọmọ yìí, bí o ṣe jẹ́ kí Maria, bó o ṣe jẹ́ kí Elizabeth kí wọ́n gba lẹ́tà ayọ̀ ní orúkọ Jésù, pẹ̀lú ẹnu Gabriel, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ó yá, máa fún ọ lẹ́tà ayọ̀, máa fún àwọn lẹ́tà ayọ̀. Jẹ́ ó bí lábìyẹ tó lóyún yìí, yóò lóyún yìí. Tó bá jẹ́ pé wàhálà ó ń bẹ láti ara ọkọ ni, ó yá, ìyè ní tọmọ lọ́rùn ní orúkọ Jésù. Gbogbo ìtọ́ ti dòkú, ó yá, kó máa jí ní orúkọ Jésù, kó jí. Ó yá, omi àti ẹ̀jẹ̀ ara wọn, Olúwa, bá mi tutù. Ẹ̀mí ọ̀run, bá mi tutù. A kò kí ń gbàdúrà níjọ tí o kò kí ń dá wa lóhùn. Gbogbo bàtà ń gbà á, òun ló ń dá wọn lóhùn. Gbogbo àwọn abiyamọ tí wọ́n wojú rẹ fọmọ, ó ní kò sí àgàn nínú ilé rẹ ní orúkọ Jésù. Níwọ̀n bàtà wọlé ní àṣálẹ́ yìí, ní òwúrọ̀ yìí, ní orúkọ Jésù, Olúwa, bá mi dá wọn lóhùn ní orúkọ Jésù. Bá mi dá wọn lóhùn nítorí àwọn ọmọ tí wọ́n gbàdúrà fún. Ẹ̀mí ọ̀run, bá mi dá wọn lóhùn ní orúkọ Jésù. Jẹ́ kí ayọ̀ wọn kó kú, jẹ́ kí àwọn èèyàn kó kú lórí àwọn.
Àwọn ọmọ wọ̀nyí, jẹ́ kí ayọ̀ wọn kó kú. Nípasẹ̀ àwọn ọmọ wọ̀nyí, jẹ́ kí ayọ̀ wọn kó kú. Ọlọ́run ọba ìyanu, wọ́n sìn ọ́, wọn kò sin òrìṣà, wọ́n sìn ọ́, wọ́n pe Jésù Kristi ní orúkọ Jésù. Àní gbogbo àwọn tó ti ara wa jáde tí wọ́n wojú rẹ fún ọmọ ọmọ ọmọ, Olúwa Ọlọ́run ìjọ mímọ́, wọ́n pè ọ́, iṣẹ́ rẹ lè olùjọ mímọ́. Olúwa bá mi dá wọn lóhùn. Olúwa bá mi dá wọn lóhùn lórí àwọn ọmọ wọ̀nyí. Iye ìwé wù mí púpọ̀, èwe èwe èwe, Olúwa fi gbàdúrà fún wọn ní orúkọ Jésù. Màríà abiyamọ òde ọ̀run, ní orúkọ Jésù, Olúwa bá mi dá àwọn àgbọ̀n lóhùn. Gbogbo àwọn tó gbé sínú ní orúkọ Jésù, tó gbé ọmọ ìyè sínú, ìyè ní tọmọ Ọlọ́run tí ó sọ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ̀jẹ̀ má jò pọ̀ jù, omi má jò pọ̀ jù, gbogbo ṣe tó ṣe tó ṣe ṣe gbogbo rẹ̀ déédéé, Olúwa bá mi ṣe déédéé fún wọn ní orúkọ Jésù. Wọ́n ṣe gbé ẹsẹ̀ kan sílẹ̀ tó kàn máa gbé kèsì sílẹ̀ nínú ìrọ̀rùn Ọlọ́run ní ọjọ́ bí láyọ̀ àti àlàáfíà. Ẹ àìsàn tó ń ṣe abiyamọ lẹ́yìn òbí ní orúkọ Jésù má jò ṣe wọ́n. Àwọn abiyamọ nínú ìjọ yìí ní orúkọ Jésù, má jẹ́ aṣàìsàn ní orúkọ Jésù. Ẹnu wa má jò kan fún oúnjẹ ọmọ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹnu wa má jò kan fún oúnjẹ ọmọ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Gbogbo ọ̀tàkọ́tà tó bá dúró wípé àwọn ò ní jẹ́ ká jẹ wọn mọ́ ní orúkọ Jésù, jẹ́ kí tiwọn kó rí bẹ́ẹ̀, kí ayọ̀ kó jẹ́ tiwa, kí a lè jẹ wọn mọ́, oúnjẹ ọmọ òní kòrò lẹ́nu wa. Gbogbo àwọn bàbá wa tí wọ́n wà nínú ìjọ yìí tí wọ́n gbàdúrà lọ́sàn-án àti lóru, àti gbogbo àwọn tó ń jọ́sìn ní àyín ní orúkọ Jésù, agbára ọ̀run o, wọ́n fi bẹ̀bẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù, jọ́ ń jẹ wọn mọ́, jọ́ ń jẹ wọn mọ́, gbogbo ọmọ tó ti ara wọn jáde ní orúkọ Jésù, Ọlọ́run jọ́ ń jẹ wọn mọ́ ní orúkọ Jésù. Má jẹ́ kó sí ọmọ wọn, má jẹ́ kẹ́ni kankan wọ́n sí ọmọ wọn, ó ti sọ wọ́n di olórí ní orúkọ Jésù, má jẹ́ wọ́n dẹni ẹ̀yìn ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa Ọlọ́run ìjọ mímọ́, ó fi wọ́n ṣe olórí, bàbá ló pè wọ́n, má jẹ́ wọ́n di bàbá ìyá, má jẹ́ wọ́n di bàbá òṣì, má jẹ́ wọ́n di bàbá tí ò ní rọ́wọ́ ná ní orúkọ Jésù. Àpò wọn má jẹ́ ó gbẹ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Gbogbo ohun tí wọ́n bá ń béèrè fún rere, Olúwa bá mi ṣe fún wọn. Gbogbo ìdè ilé ayé wọn bá mi já Ọlọ́run ní orúkọ Jésù, bá mi já. Gbogbo ibikíbi tí wọ́n bá mú orúkọ wọn lọ, Olúwa máa bá mi jẹ́ èmi ní fún wọn níbẹ̀ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Wọ́n wọlé ní wákàtí ọ̀wọ̀ yìí ní December yọ Ọlọ́run, àní gbogbo àwọn bàbá tó wà nínú ṣọ́ọ̀ṣì, gbogbo àwọn ọkùnrin tó wà nínú ṣọ́ọ̀ṣì, Olúwa bá mi gbàdúrà fún wọn, ẹ̀mí ọ̀run bá mi gbàdúrà fún wọn ní orúkọ Jésù. Ẹ ó rí bá ti ṣe, ẹ rọ̀nù ògbé gbà. Gbogbo ìdààmú tó bá ń bẹ níwájú yín ní agbára ẹ̀jẹ̀ Jésù, ó ti dópin lẹ́nu ní orúkọ Jésù, ó ti dópin ní agbára ẹ̀jẹ̀ Jésù, ó ti dópin. Orí kọ̀ọ̀kan nínú ìjọ yìí, ó ti rí àánú gbà ní orúkọ Jésù. Àwa tún gbàdúrà fún àwọn tí wọ́n ṣe kọ̀ǹtrátọ̀ fún ìjọ yìí. Olúwa bá mi gbàdúrà fún wọn. Olúwa pàdé wọn pẹ̀lú àánú ní orúkọ Jésù. Ìjọ rẹ nìyí, Olúwa dìmú pẹ̀lú agbára Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Ìjìnlẹ̀ ìfẹ́ àtòfarati.
Kábíyèsí bàbá.
Ipa tó borí gbogbo ipá.
Kábíyèsí.
Agbára tó borí gbogbo agbára.
Kábíyèsí.
Ẹ̀yin Ọlọ́run ìjìnlẹ̀ tó ju gbogbo ìmùlẹ̀ náà.
Kábíyèsí.
A ṣe yín lọ́ba nítorí pé ẹ tóbi, nítorí pé ẹ ṣeun, nítorí pé àánú yín dúró láéláé. Àdúpẹ́ pé ẹ̀yin lọ́lọ́run ọdún tó kọjá, ẹ̀yin lọ́lọ́run ìrètí èyí tó ń bọ̀. Adúpẹ́ láti January títí di wákàtí ọ̀wọ̀ yìí. Adúpẹ́ torí pé ẹ wà fún wa síbẹ̀. Adúpẹ́ torí pé ta ṣe ń ké pè yín, ẹ̀ ń dá wa lóhùn, ẹ ò kọtí ikún sí àdúrà wa. Ní gbogbo ìgbà tí a bá ti wá forí balẹ̀ fún yín níbí, gbogbo ìbéèrè wa ẹ̀ ń múṣẹ. Ẹ ò dójú tì wá ní ìgbà kọ̀ọ̀kan lórí ohun gbogbo tá à ń tọrọ, ẹ̀ ń bá wa pàdé.
Ọpẹ́ yẹ ọ́ onílé ayé.
Bàbá, adúpẹ́ ìdásí ẹ̀mí wa, adúpẹ́ àwọn.